Ẹ bá mọ nǹkan tí wọ́n ń pè ní ìyà, ìyà. Ìwọ kúrò ní Nàìjíríà kó lọ sí ìlú kan tó ẹ pé wọn ò mọ̀ ẹ́ rí, ibẹ̀ ló ti máa mọ̀ pé ìyà kì í ṣe omi ọbẹ̀. Majority èèyàn tó ń pariwo aṣíwájú ni, aṣíwájú ni, aṣíwájú ni, wọn ò gba ₦1. Èmi mo sọ bẹ́ẹ̀. Data wọn ló ń lò, everything wọn ni wọ́n ń lò. If you want to believe, you believe. If you don't want to believe, you get off. Mi ò wẹ́ lórí page mi because ẹ ti report page yìí pa yìí, ẹ ti report page mi yẹn pa dákú. Ìyẹn ò dẹ̀ ní kí n má máa sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Mo kì í káàárọ̀, mo kì í káàsán, mo kì í káalẹ́. Ṣé ká sọ wípé àwọn aláṣẹ ilẹ̀ yìí, irọ́ ni wọ́n fẹ́ ni wọ́n fẹ́ òtítọ́? Tí n bá parọ́ fún ẹ, ò lè nà mí. Ṣo fẹ́ nà mí ni? Tí n bá sòótọ́ fún ẹ, ò lè nà mí. Àmọ́ ó better kémi sòótọ́ fún ẹ ju kí n parọ́ fún ẹ lọ. Ẹ̀ ń wá youth. Ọmọyẹlé Sowore, òun ni youth tó, òun ló sì kéré jù láàrin gbogbo wọn tó ń contest. Nígbà tí mo sọ wípé it's all about time, kí Obi kó lọ dúró de time ẹ̀, pé it's time. Àwọn wèrè kan change ẹ̀, wọ́n ní turn by turn. Ṣé yíbò ló kàn àbí kíní kan ló kàn? Mo ní kò ń ṣe àkókò, ìgbà oníkálukú àti àkókò ẹ̀ máa ń yàtọ̀. Sowore Ọmọyẹlé, òun ló sì kéré jù éèjì ẹ̀ nínú gbogbo àwọn tó jáde. Kí ló dé tí ẹ̀ ríran rí pé youth ni? Kò ń ṣe youth ni Sowore like that, but Ọmọyẹlé ó sì kéré ju àwọn Peter Obi lọ. Kí ló dé tí ẹ rí Peter Obi nígbà tẹ́ ẹ fẹ́ni tó sick, tẹ́ ẹ ní bàbá Tinubu sick, nígbà tẹ́ ẹ rí pé ó sick, ẹ dẹ̀ rẹ́ni tó dúró gẹ́njáríà, ẹ rí ngbà yẹn kẹ́ ẹ vote fún as your president? Ẹ ló ń gbé jump over sí Obi. Ẹ̀yin youth ni mo bá sọ̀rọ̀. Ṣe rí pé nǹkan ṣe gbogbo wa? Ṣe ti rí pé orí gbogbo wa ò pé? Now gbogbo yín wá ń rojọ́ nísìn. Everything is about time. Ṣé ẹ máa mọ̀ túmọ̀ turn by turn? Sowore Ọmọyẹlé ló kéré jù láàrin gbogbo wọn, láàrin Àtíkù, láàrin Peter Obi, láàrin Tinubu, òun ló kéré jù. Ẹ wá fi Peter Obi, ẹ wá fi cover Sowore, ẹ náà wá youth. Níbo ni Sowore wà nígbà tẹ́ ẹ̀ ń pariwo Peter Obi? I want to tell you something because mo sọ pé máa sọ fact fún yín. Ohun Ọlọ́run bẹ́ẹ̀, it's time of everybody ló fi fi Tinubu síbẹ̀, because èmi gan fún ara mi, nígbà tí mo dìbò fún Buhari nígbà inú òjò ni mo wà. People are regretting it. And if you think that Tinubu gbowó wá fún wa la ṣe ń sọ̀rọ̀, everybody, I'm telling you, 10% àwọn èèyàn tí wọ́n sọ̀rọ̀ nípa Tinubu, they are doing it based on love, based on gbogbo àwọn tí wọ́n ń pariwo lórí internet, àwọn tí wọ́n fún ní contract, bóyá àwọn Tinubu APC lè fún ní owó for internet, àwọn ní APC members. Fact lẹ máa gbọ́ lẹ́nu mi lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń sọ̀rọ̀ lórí ìkànnì fún Tinubu, tá a jẹ́ ọmọ Yorùbá àtàtà, a tún nífẹ̀ẹ́ Nàìjíríà, ìlú wa, a dẹ̀ fẹ́ kúrò nínú ìyà. That is why we are coming out. Kò sí anybody tó fún wa lówó data, kò sẹ́ni tó fún wa lówó internet. Ẹlòmíì ń rọ́jú rúṣẹ̀ ní pé kóun náà sọ̀rọ̀ fún aṣíwájú. Yíbò míì wà nínú àwọn Yíbò tí wọ́n parọ́ pé vote fún Tinubu. Bẹ́ẹ̀ ni Haúsá míì náà wà níbẹ̀ tó ní vote fún Tinubu. Go and check them, go and ask them. Penny wọn sọ fún ẹnikẹ́ni. Àwọn tí wọ́n assign as their members, tó yẹ pé wọ́n pé APC members ni, bóyá àwọn yẹn love ẹkún ìyà ló jẹ́ ká máa speak out, because now presently tá a wà Nàìjíríà yìí, nobody can do it. Kò sí ẹni tó lè ran Nàìjíríà lọ́wọ́. Even you are looking for benefactor, tá a bá ń wá èèyàn tó jẹ́ wípé ó máa ṣàánú wa ní Nàìjíríà, a kò sí ẹnikẹ́ni lẹ́yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwa rí ọ̀fà lọ́dọ̀ wọn Labour Party. Ó ní iye tí wọ́n fún wọn fún internet every month. Tó bá ti ń sọ̀rọ̀ nípa Peter Obi, ó ní iye tí wọ́n fún wọn. But when you talk of APC tó jẹ́ àwọn bá Ahmed Tinubu aṣíwájú, wọn ò sọ penny fún anybody. Tó bá gbọ́ ló máa gbọ́, tó bá gbọ́ má gbọ́. Because of love, sweat, blood, bá ṣe ń ranjú ìkó easy ni a fi ń sọ̀rọ̀.
Ìyá kan sọ fún mi, ó ní gbogbo sweat yín, gbogbo ẹ̀jẹ̀, pains tẹ́ ń lò láti máa sọ̀rọ̀ fún aṣíwájú, kọ́lọ́run jẹ́ kí aṣíwájú kó wá ṣe iṣẹ́ yẹn pẹ̀lú gbogbo pains wa tí gbogbo wa fi ń pariwo. Màámi ní láti Brazil, ìyá yẹn máa ń sọ fún mi pé, "Ah, ọmọ Tinubu, hey, gbogbo wàhálà yín, gbogbo yín pọ̀ á pọ̀ o, àtẹ̀jẹ̀ ẹ máa máa ranjú, ẹ ti gbé data, gbogbo ọ̀rọ̀ tẹ fi ń sọ lórí íńtánẹ́ẹ̀tì pátápátá bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí, Ọlọ́run á wọ ọlá yẹn, jẹ́ kí Tinubu kò tiẹ̀ tún bẹ́ẹ̀ ṣe, kọ́ má bàa jèrè rọ̀ lára wa." Ẹlòmíín ti tọ́jú fídíò mi pé, ah, nígbà Tinubu bá débẹ̀, màá play ẹ̀ fún ẹ. Àìmọye èèyàn, àìmọye èèyàn tó ń jáde fún Tinubu tí ò ń ṣe APC. We are not members, but we know the right, we see visions. A fi àtúnṣe fúnlẹ̀ Yorùbá, a fi àtúnṣe fúnlẹ̀ Nàìjíríà káàkiri. If you know, tẹ bá mọ nǹkan tí wọ́n ń pè ní ìyà, èèyàn kì í ro ikú ro àgbàlagbà. Èyí tẹ̀lé àwọn èèyàn tó sọ pé Tinubu sì kí ó ṣe gbá ó ṣàwo, ikú ò mọ ọmọdé, kò mọ àgbà. Ìwọ tó ń pariwo Tinubu ṣe gbá kan, ó sì kì, àti bàbá tó ń sọ̀rọ̀ lẹ́nu pátápátá, tó ń sọ̀rọ̀ sẹ́nu Tinubu, làákàyè Tinubu ṣé kò ju làákàyè tiẹ̀ lọ? Ṣó mọ ibi tí Tinubu ti ń bá a bọ̀? Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ Tinubu tó ń sọ̀rọ̀ fún Tinubu, irú wọn à lè fẹ́ wọn kù. Wọ́n wà káàkiri, wọ́n á máa gbáwájú, wọ́n máa gbẹ̀yìn ni, wọ́n náà máa sọ̀rọ̀ sẹ́ni kó tó sọ̀rọ̀, wọ́n á ti sọ̀rọ̀. Irú wọn máa ń wà. It's not, kò ń ṣe barrier. If you like it or not, ẹ máa believe irọ́ lọ lórí internet. Àtúnṣe ilẹ̀ wa, ẹ jẹ́ kó jẹ wá lógún. Ilẹ̀ Nàìjíríà, Yíbò ní, Haúsá ní, ẹ jẹ́ ká pawọ́pọ̀. Èèyàn kọ́kọ́ ló máa ṣe. Ẹ jẹ́ ká support wọn Tinubu. Excuses tẹ́ ẹ̀ ń wá, iṣẹ́ owó everybody ń ṣe. Àwọn òṣìṣẹ́ owó èèyàn méjì mẹ́ta, ìfẹ́ la ní sí aṣíwájú. Lágbọ́rọ̀ Ọlọ́run, ká dẹ̀ jèrè ẹ̀, káwa náà lè lẹ́nu ọ̀rọ̀ pé yes, a sọ bẹ́ẹ̀ nígbà yẹn náà. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá ní kò ní Nàìjíríà ò ní dá lórí Tinubu, ayé ò ní dá tọmọtọmọ. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, kò sẹ́ni tó sọ̀rọ̀ kankan torí owó, torí ẹni ẹlẹ́dàá tí àdàbí. Ẹ ṣé o, ire o.